Tí ó tún nǹkan ṣe ò sí ń bẹ̀.
Wọn èdè.
Wọn èdè àti ìráyè gbé ẹ wọ́, àráyè gbé ẹ wọ́. Nígbà tá a fi yàn sọ́wọ́ ẹrù pé kó máa mólè, táwa tún rà ọ náà mú tó wá di adigun ọ̀gára ọlọ́ṣà, ẹ dákun.
Tí agbémọ̀lú ń dájú agbádìẹ.
Bóò láṣẹ yanjú rẹ, òṣèlú tí ò dáa ni. Ọ̀nà tí ò jẹ́ kó dáa ni pé tí wọ́n bá ilé sọ̀pọ́tì ẹ̀ tí wọ́n bá gbé wọlé pé àdìbò yàn sí ẹni ipò tó ń bá lòun mọ́, àwọn tẹ́lẹ̀ kọ̀ọ̀kan máa dájọ́ fún pé sọ̀pọ̀ àjọ gbé wọlé ni ọmọ tèmi náà ni, àwọn olè ẹgbẹ́ wọn ò dájọ́ fún. Nàìjíríà ó padà dáa, yóò dáa, yóò dáa. Ọ̀nà tí ó sì gbà dáa, ṣe pé gbàtà fẹ́ gbàjọba ń jọ sí àwọn 30, àwọn 30, àwọn 40, àwọn náà pilẹ̀ ìjọba. Sẹ́yìn gbà tó wá ti di pé àwọn gbòǹgbò àkàlà wọn kú tán, àbí tí àwa náà ronú ta lọ wá àwọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́, ìgbà Nàìjíríà ó tó dáa. A wọ́n bà nǹkan jẹ́ ní tẹ́ béèrè yẹn, odidi wáàsí ni, odidi wáàsí. Kéèyàn ó kàwé ká tọ́ ọmọ yunifásitì kó lọ kó dé, kó wá máa ṣiṣẹ́, kó máa gba 10,500, kó máa gbálẹ̀, kó máa sanko, ká tó wá máa yìn wọ́n. Ṣèbókò tá a fẹ́ kí wọ́n sán tẹ́ fi lọ kàwé nìyẹn. Bàtà mọ̀ pàgbẹ́ wọn máa ṣe kí ni lọ ka yunifásitì fún wọn, bá máa roko láti kékeré ayé wọn. Ẹ tí ìyá rẹ wá lọ sàárù, tí bàbá rẹ lọ sálágbà roko tó rówó, àwọn náà ni wàá ríṣẹ́. Tí o bá dẹ̀ sí iṣẹ́, ìfọ̀kànbalẹ̀ lé sínú mọ̀lẹ́bí kọ̀ọ̀kan. Àwọn míì tún ríṣẹ́, àwọn tí wọ́n láwọn ń lọ lé ibi iṣẹ́ yóò di parí sọ gba 10,000. Ẹ dákun, bò ní wọ́n ṣe gé e fún 30 ọjọ́, 10,000 ká pín ní ọjọ́ kọ̀ọ̀kan, èló nù?
Kò nítumọ̀.
Kò tó 1,000 ọjọ́ kan. Bricklayer tó bá mọlé di 233, tó bá kúrò níbi iṣẹ́, yóò gba 2,000. So for 30 days, 60,000 nìyẹn.